Àríyá ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn tó lárinrin. Ètò Adédoyin.
Ètò bàbá ètò, ètò Adédoyin bọ́dẹ̀ o. Ètò bàbá ètò, ètò Adédoyin bọ́dẹ̀ o. Yeah. Ẹgbẹ́ jókòó, ẹ fi ìkàlẹ̀ sí kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Everybody lètò yìí wà fún ojàre. Àtàwùsá ti Ìgbò, Yorùbá pẹ̀lú Calabar. Gbogbo apáta là ń gbádùn ètò Adédoyin. Ètò bàbá ètò, ètò Adédoyin gbọ́dẹ̀ o. Ùsọ̀kùsọ̀kù o, èyí bá èyí o. Ètò bàbá ètò, ètò Adédoyin gbọ́dẹ̀ o. Yé ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Nítorí ìgbádùn yìí pọ̀ gidi gan, ìgbádùn yìí pọ̀. Ìgbádùn yìí pọ̀ rẹpẹtẹ. Fàájì ń ṣàn rẹpẹtẹ. Lórí ètò Adédoyin. Ìfàájì ń ṣàn rẹpẹtẹ. Ó ń ṣàn, ó ń ṣàn, ó ń ṣàn, ó ń ṣàn. Ìgbádùn yìí pọ̀ gidi gan. Lórí ètò Adédoyin. Oríṣiríṣi eléré ló ń wá. Oríṣiríṣi ìlú mọ̀ọ́ká. Oríṣiríṣi eléré orí ìtàgé. Oríṣiríṣi ìlú mọ̀ọ́ká. Àwọn adẹ́rìn-pòṣónú lóríṣiríṣi. Lórí ètò Adédoyin o. Ètò Adédoyin. Ètò Adédoyin. Lórí ètò Adédoyin o. Fàájì pọ̀ jaburata. Fàájì pọ̀ jaburata. Ọmọdé ń gbọ́, àgbà lè gbọ́. Ètò yìí dẹ̀ wà fún gbogbo ẹbí. Dóyin ti dé, wá gbóyin ládùn o. Bọ́mọdé ròyìn àṣàkàrà nu o. Bọ́mọdé ròyìn àṣàkàrà nu o. Ètò Adédoyin o. Ètò Adédoyin yé. Ètò Adédoyin. Ètò Adédoyin.
Àlejò wa lónìí.
Abímbọ́lá Ìdòwú Thomas, tí gbogbo ènìyàn mọ̀ sí Bímbọ́ Thomas nínú iṣẹ́ sinimá alágbèéká àti alágbéléwò. A bí Bímbọ́ Thomas sínú ẹbí Thomas ní Ọbádínà ní Èkó. Òun ni ọmọ karùn-ún nínú àwọn ẹbí rẹ̀. Ó lo ìgbà èwe rẹ̀ pẹ̀lú ìfẹ́ àti ìdùnnú. Ó sì ń bá àwọn ẹlẹgbẹ́ rẹ̀ pọn omi ẹ̀rọ pẹ̀lú erépá pẹ̀lú àwọn akin ẹgbẹ́ rẹ̀. Wọ́n ní àgbàlá ńlá níbi tí ó gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ láti ṣe erépá. Bímbọ́ kọ́ nípa ètò ẹ̀rọ àti ìpolongo ní iléèwé Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ, Àgọ́ Ìwòyè ní ìpínlẹ̀ Ògùn nígbà tí ó ń dúró de ìwé ìwọlé sí Fásitì Èkó UNILAG láti kọ́ nípa eré orí ìtàgé, níbi tí ó ti pàdé Táyọ̀ Odúẹ̀kẹ́ aka Síkírátù Síndodo ní ẹ̀ka ti ìwé Fásitì Èkó, níbi tí ó ti ṣàlàyé fún un pé òun nífẹ̀ẹ́ sí iṣẹ́ eré orí ìtàgé. Ó ṣàlàyé fún un bí òun ṣe bá Kevin Ikeduba sọ̀rọ̀ nípa ìpinnu rẹ̀, ó sì fa òun lé Fẹ́mi Ọ̀jẹ́lẹ́yẹ, ẹni tí ó kọ́kọ́ fa òun wọlé sí iṣẹ́ orí ìtàgé, tó sì fún ní ipa láti kó nínú iṣẹ́ sinimá náà. Ipa àkọ́kọ́ tí ó kọ́kọ́ kó nínú iṣẹ́ náà fanimọ́ra, èyí tí ó mú kí Saheed Balogun àti Mojí Ọláìyá gbé oríyìn fún un nítorí pé gbogbo wọn jọ kópa nínú eré iṣẹ́ náà. Gbogbo wọn kò gbàgbọ́ pé ìgbà àkọ́kọ́ tí ó máa kópa nínú iṣẹ́ náà nìyẹn. Lẹ́yìn èyí, iṣẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Abímbọ́lá Thomas, ẹ káàbọ̀ sórí ètò Adédoyin.
Ṣètò kó dùn ún wò. Ǹsọ́ bálọ̀ bàbá rẹ̀ ọmọ oríwú aṣàlẹ̀ jẹjẹ. Ìwọ lọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ilé ọmọ rúmọlẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ aṣáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀. Òrìṣà Kòròdú òkúkú pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Òrìṣà àwọn bàbá rẹ̀ ò pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ kúkú kẹ, ó kápá mú ṣeré, ó kẹsẹ̀ ó múyàwó, ó tàkọ́ alágọ́dì bọ̀rọ̀ ṣọ́ o. Ọmọ olómi méjì àtẹ̀kàn mọ́lẹ̀ pọ̀kan, ọ̀kan mímu, ọ̀kan àìmu. Ọmọ aládé 16, ètò Adédoyin ti yá, Adédoyin o.
Alágbádá iná, ọ̀gbàgbà tí ń gba láìlára, atẹ́rẹrẹ kárí ayé, ọba wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọba lánàá, ọba lénìí, ọba títí ayérayé, ọba tí ń jí ni, ọba tí ń pani, kábíyèsí, bàbá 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 tó ju gbogbo bàbá lọ, bàbá funfun tó ń jẹ funfun, tó ń mu funfun, tó ń fi funfun ṣọlá, ìbà fún yín. Adúpẹ́ pé a dá ọjọ́ ọjọ́ pé adúpẹ́ pé a dá ìgbà ìgbà kò, adúpẹ́ pé èmi àti yín a tún jẹ́ alààyè lénìí. Ọ̀pọ̀ lájọ sùn lánàá, àmọ́ tí wọn ò dẹni tí ń sọ̀rọ̀ lénìí tán ti dẹni àgbégbìn, àfi yọ̀ wọ́n, àfi ń dúpẹ́ lọ́wọ́ Elédùà ni. Ẹ káàbọ̀ sórí ètò Adédoyin. Adédoyin Kúkọ̀yí lèmi ń jẹ́, ọmọ olómi méjì, ọmọ àtẹ̀kànmọ́lẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà mọ bó ṣe ń lọ. Àlejò mi lórí ètò, olólùfẹ́ mi ni wọ́n, ẹni bí ọkàn mi, àyànfẹ́ mi pàápàá ni wọ́n. Ẹ̀yin náà lẹ wá ní ká kọ̀wé sí wọn pé dandan ọgbọ́n láti wá sórí ètò, wọ́n dẹ̀ ti wá jẹ́ ẹ̀yin níhò. Abímbọ́lá ọmọ Thomas, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan-an ni.
Ẹ kí àwọn olólùfẹ́ yín nílé.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi, ṣé dáadáa ni mo bá yín? Orí ètò Adédoyin ni mo wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, mo wá lákọni ò nítorí tiyín.
Ẹ pa èyí lè ní jẹ́ ní abẹ́lọ́wẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Now, Àǹtí Bímbọ́, òṣèré tíátà nìyí.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ àwọn olólùfẹ́ yín, wọ́n máa fẹ́ mọ̀ látẹnu yín bí ìrìn àjò tíátà yìí bó ṣe bẹ̀rẹ̀ fún yín gan.
Ok, ẹ ṣé. Mo rántí pé nígbà tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, kò ń ṣe pé nǹkan tí mo really fẹ́ ṣe. Mass communication ni mo really yàn láàyò. Though daddy mi fẹ́ kí n ṣe law. Ah, èmi dẹ̀ rò pé ẹ wò, ẹ má worry, tó tọ́ mo like láti máa rojọ́, but mo feel pé mo like broadcasting platform more. So mo wá lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University. Mo ti ń ṣe mass communication, but mo ṣe UME pẹ̀lú University of Lagos. Mo wá ní kí n lọ bẹ̀rẹ̀ because wọ́n ti ń hustle mi nílé pé ṣáà tí ẹ máa lọ university.
Tí ẹ wá bì kan lọ.
Ṣáà máa lọ. So mo ti ń ṣe course yẹn. Ìgbà tí orúkọ mi wá jáde from the supplementary list fún Unilag, ó wá jáde as history. Mo wá ní, "Ah ah, níbo ni mo yà sí? Kí ni mo béèrè? Kí ló fún mi?" Mo ṣáà láti dénú school lọ béèrè kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Wọ́n wá ṣẹ̀ wá bá mi ṣe sí creative arts. Ìgbà tí mo kó creative arts, mo kó theatre arts, ah, music, graphics, oh, visual arts. Mo pé kí ni gbogbo eléyìí báyìí, ṣé ó wà lọ́nà mi ṣá? Mo ṣáà decide láti jẹ́ theatre arts major. Nǹkan tó kọ́ throw me off, nígbà tá a fẹ́ ṣe initiation, because theatre art department, wọ́n máa ń ṣe welcome into the theatre art department. Wọ́n wá ní ká ṣe initiation. Mo sọ pé initiation ṣáà wo la fẹ́ ṣe ni, kí ló fa initiation? Àṣàrà àwọn, mo wá bẹ̀rẹ̀ sí rán àwọn known faces, àwọn ló wá welcome wa into the theatre world. Wọ́n wá ní ká máa tie wrapper, ká máa ṣe. Ó sì kọ́kọ́ strange sí mi, but then again, Èbúté Mẹ́ta ni mo gbé. Ilé àwọn ọ̀gá wa, ọ̀gá Bello Adébáyọ̀ Sàlámì, tá bá ti lọ Saturday bí a máa ń rí oríṣiríṣi ojú, bọ́dẹ̀ ṣe ń ṣe, báwọn èèyàn ṣe máa ń ṣe pẹ̀lú wọn, mo ti máa ń nífẹ̀ẹ́ sí i, but èmi ò ríra mi bí ẹni tó lè ṣe torí ẹni tó tijú púpọ̀ ni mí. Nígbà tó ní ká ṣáà ṣe initiation, mo rò pé èmi babe ní Unilag máa rorò kiri theatre art. I did it, and after the initiation I enjoyed it. But mo wá rí i pé gbogbo àwọn tí mo rí bí the likes of Genevieve, the likes of Lillian Bach and the rest, Femi Brainerd, Femi Brainerd, yeah, I saw them.
Femi Brainerd.
Àwọn eléyìí ni mo ti máa ń rójú wọn dáadáa. Ah, mo ní tó wá pé bẹ́ẹ̀ náà gbogbo àwọn ilé wa bí kí wá lè mi. Ó jẹ́ enjoy inú wọn bí ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. But ẹni tó wá really really, because ní Èbúté Mẹ́ta tí mo gbé yẹn, Kevin Ikeduba, ọ̀rẹ́ mi ni, òun dẹ̀ ti ń ṣe. Nígbà mi á mú àwọn script tó lò, á ní kí n máa fi prep, máa ní ọ̀gbẹ́ni ó kàn ń dára ẹ láàmú ni. Ó ní àní olójú ẹ̀, ó ní presentation, ó lè ṣe. Mo ní mi ì lè ṣe, má worry. So má kàn ń ká àwọn script yẹn, má kàn dúró síwájú mirror. To cut the long story short, Síndodo gangan tó wá jẹ́ ọmọ class mi, òun ló wá really sọ fún mi pé Bímbọ́ ṣe fẹ́ gbọ́, you can do it. Tá a bá ń ṣe stage performance, mo máa ń rí akitiyan ẹ̀ pé wá lọ ṣe theatre náà, wàá ṣe theatrical kìíní tá à ń ṣe in school, wàá dẹ̀ lọ ṣe basics and everything dẹ̀ máa work.
Tó ṣe máa ń ṣe.
So wá introduce mi sí Kúnlé Afod before Uncle Fẹ́mi Ọdẹ́lẹ́yẹ. So ìgbà tí Uncle Fẹ́mi wá rí mi pé, ah, àwọn máa fi lead role bẹ̀rẹ̀, mo ní, ah, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi waka pass.
Láti ibi kékeré náà.
Ẹ jẹ́ ká kàn bẹ̀rẹ̀ báyìí kí tiẹ̀ wọ́n ní rọ́ṣẹ́, this role, I feel you will chew it. Ọlọ́run dẹ̀ bá mi ṣe, mo dẹ̀ rí ṣe o. Bí gbogbo àwọn Saheed Balogun wà ń bẹ̀ ǹjọ́ náà, he was the other lead actor, then the late Moji Olaiya, and thank God, to God be the glory, I was able to do that. So Síndodo wa mú mi lọ sí Ọdún Ifá. Ibẹ̀ ni mo ti wá meet Uncle Abbey, tí mo wá sọ fún wọn interest mi. So bó ṣe gbà mí wọlé nìyẹn tí mo dẹni tó ṣe theatre.
Bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Now, movie tẹ́ ẹ sọ yẹn, lead role tẹ́ play yẹn, ṣe é rántí title movie yẹn?
Ah, mi ò lè rántí o, but mo mọ character mi nínú ẹ̀.
Kí ni character yín bẹ̀?
Mi ò lè rántí. Mo play detective, police detective. Èmi àti Saheed, àwọn alọ àwọn drug baron kan la lọ la ń try láti tame, a dẹ̀ grab wọn, a dẹ̀ mú wọn, and I delivered.
And you delivered.
Yes.
Now, nígbà tẹ́ wá lọ sí Ọdúnfá, tẹ́ wà ní under tutelage àwọn caucus Ọdúnfá, ọdún mélòó lẹ lò pẹ̀lú wọn bẹ̀?
Bẹ́ẹ̀ni. Màá lò tó ọdún 4 because as a theatre arts undergraduate, mo máa ń kúrò school wá ṣe rehearsals mi. So ìgbà kan tí mo need time láti commit sí school, mo miss one year, so mo láti make up ọdún kan yẹn ní Ọdúnfá. But while tí mo ń ṣe apprenticeship náà, wọ́n máa ń fún wa níṣẹ́. Ìgbà míì a máa ṣiṣẹ́ caucus, ìgbà míì àwọn externals, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi, irú Fúnkẹ́ Akíndélé, ọ̀rẹ́ mi gidi gan ni láti University of Lagos.
Aráàta.
So ńgbà tá a dẹ̀ dé Ọdúnfá, òun dẹ̀ ti wà established as a producer, as an actor. So tó bá ti fẹ́ ṣe movie, ó máa tọrọ àyè fún mi láti feature mi nínú ẹ̀. So and ìyẹn ló wá jẹ́ káwọn èèyàn tètè bẹ̀rẹ̀ sí ní máa notice mi dáadáa, because tí n bá sì dúró under pé mo kàn ń kọ́ṣẹ́, bóyá tí n bá ṣe kọ́ṣẹ́ tán, tá a máa ṣe graduation, kó tó ṣe máa feature mi. So Ọlọ́run ti bá mi ṣe. Láti bẹ̀ ni mo ti ń rí three scenes, four scenes, tó yẹ pé iṣẹ́ kan tí mo bá Fúnkẹ́ ṣe ń gbà yẹn, Tanú, ni mo ti ń rán àwọn èèyàn tó ń send message sí mi látọ̀rí Facebook, "Ah, you did well, fún mi, I love ẹ nínú ẹ̀, Tanú." Ah, mo ní ó mà ṣe ń bẹ̀rẹ̀ náà ni, èmi náà ti ń jáde, wọ́n ti ń kí mi ládùúgbò.
Kí mi.
Bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn.
Now, for someone who went through school, tó dẹ̀ tún lọ kọ́ iṣẹ́, now can you take us through gbogbo processes tẹ́yin go through ńgbà yẹn nípa iṣẹ́ kíkọ́ gbà tẹ́ wà lọ́dún Ifá? Kí làwọn nǹkan tẹ́ máa ń ṣe nígbà yẹn? Ṣé the same thing náà ni àwọn tó wá join theatre lẹ́yìn yín, ṣé the same thing náà ni wọ́n ṣe?
Ah, ó yàtọ̀ o. Ṣe mọ̀ pé mi Unilag, gbogbo alámọ̀ bí Unilag ṣe jẹ́ as institution. Ṣe mọ̀, apart from pé mo ń ṣe theatre, oríṣiríṣi àwọn classy things là ń rí, babes every you understand. So ìgbà tí mo dé Ọdún Ifá, ení wọn kọ́kọ́ ní àmà kọ́kọ́ a ní rehearsal wears tá a máa ń change sí. We do that as a theatre artist as well, but then, ṣe mọ̀, orí ilẹ̀ ńlẹ̀ náà la máa jókòó sí. A dẹ̀ gbọ́dọ̀ ní tẹríba fáwọn ọ̀gá wa. Gbogbo àwọn tó ti wà established as an actor tó bá wá, a máa dìde, a máa welcome wọn ní Ọdún Ifá way. There is respect, ẹ ti understand? Ìyẹn ni mo kọ́kọ́ rí ná. Gbogbo àwọn ọ̀gá wa, ìbá àṣọmọdé, ìbá àṣàgbà, A máa bọ̀wọ̀ fún, a máa tẹríba fún wọn.
àṣàgbàlagbà.
Ìyẹn ni ethics tó fi kọ́ wa. So nǹkan tó wá ń ṣẹlẹ̀, èmi kọ́kọ́ rò pé, ah, èmi tẹ́ pé university mo wà, the likes of Professor Bọ̀dé Ọ̀sanyìn ló ń kọ́ mi, the likes of Dúró Òní, màmá máa kàn tẹríba fún àwọn kan tá à ń rí lórí film.
Ta wá lẹ́yìn?
But then again, ó wá jẹ́ ohun tó mold mi, tó jẹ́ kí n jẹ́ ohun tí mo jẹ́ lénìí, tí mo rí pé ìtẹríba ṣe kókó, pàápàá jùlọ as ọmọ Yorùbá. Bó ṣe wá rí nígbà tó yá, mo wá rí pé bá ṣe ń dàgbà sí nínú industry, mo wá rí pé nǹkan ti ń yí padà. Àwọn kò tiẹ̀ fẹ́ lọ sí kọ́ṣẹ́ mọ́. Wọ́n fẹ́ kí làwọn ní láti kọ́ṣẹ́ fún, táwọn bá ti rọ́nà ẹ̀bùrú gbà tó ti làwọn sí fíìmù mélòó kan, ó ti tán náà nìyẹn. Even mo sọ fún yín pé wọ́n ti ń mọ̀ mí nínú àwọn iṣẹ́ kéékèèké tí mò ń ṣe, but mo ṣì ń kọ́ṣẹ́ lọ. Mo ò torí ẹ̀ pull out pé àwọn kú ti ń mọ̀ mí.
Bí wọ́n ti mọ̀ mí.
Láyé láyé, gbogbo àwọn ọ̀gá mi, mo ṣe ń bọ̀wọ̀ fún wọn. Tó bá pè mí síṣẹ́, mi bá ní tí mò ń ṣe, mo gbọ́dọ̀ wáyè láti ṣe, because ajá wọ́n jẹ́ ká mọ̀ pé ọ̀gá ẹni bí Ọlọ́run ẹni ló jẹ́. But àwọn freelance, wọ́n pera nǹkan, mo kàn bẹ̀rẹ̀ sí ń gbọ́ the freelance word. Kí ló ń jẹ́ freelance? Àwọn òsì lọ́ndà ọ̀gá kankan. Even àwọn kan tí mo tiẹ̀ mọ̀, tí mo forúkọ bò láṣìírí, tá bá ń sọ̀rọ̀ pé kinní kan, wọ́n máa sọ pé kíni ṣáà ní láti ṣe léyìí ni mo fẹ́ dìde lọ kí ọ̀gá kan, kí ló dé? Wọ́n dé, wọ́n máa rí ẹ̀. Mo ní Bó ṣe kọ́ èmi nìyẹn o.
Lọ́mọ Yorùbá.
Ẹni tó bá ti jẹ́ ọ̀gá ẹni, ọ̀gá ẹni náà ni o. Ṣe ti understand? Wọ́n á rí pé ó ti yàtọ̀. Wọn ò fẹ́ tẹríba, wọn ò fẹ́ bọ̀wọ̀ fẹ́ anybody. Wọ́n fi wá àwọn náà ti ń hàn ẹ̀, táwọn bá kí star kan tó bá dá wọn làwọn ò tiẹ̀ ní kí mọ́. Oríṣiríṣi nǹkan tá à ń gbọ́ bẹ̀.
Bọ́lọ́run jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀, àdúpẹ́ fọlọ́run.
Olúwa ṣe. Now, Aunty Bimbo, one of the peculiarities tẹ́yìn ní ni pé àwọn ohun tẹ́ máa ń jù. Ẹni tó bá rí yín tẹ́ jókòó yá ni, "Ah, ọmọ tán, ọmọlúàbí ló jókòó yìí."
Ọmọlúwàbí tán.
Àmọ́ kí wọ́n má tí ì ṣe camera rolling, action ni. Àwọn ohun yẹn, níbo lẹ ti máa rí with someone of your class tó jẹ́ pé Unilag ló tún lọ, tó jẹ́ pé pepepe lẹ máa ń ṣe? Ẹ jọ̀ọ́, níbo ni àbẹ́tú lọ kọ́ ohun yẹn ni?
Ẹ ṣe rí ibi tá a ti bí mi gangan lọ́bádínà yẹn. Àwọn Yorùbá máa ń sọ pé inú ìkòkò dúdú òun lẹ̀kọ́ funfun ti jáde. Àdúgbò mi, ó jẹ́ àdúgbò líle níbi tá a ti bí mi, bọ̀ ṣe rí ilé Kìrìsìtẹ́nì láti bí mi, ilé àwọn elite tá a lè consider as elite láti bí mi. Gbogbo ọ̀jọ̀gbọ́n ló kún inú ilé wa, ìyẹn ní agboolé wa. So, but ṣe mọ̀ ní àdúgbò tá a bá ṣe ń lọ léèwé, tá à ń lọ, àmọ́ àwọn bọ̀dá kan tó yẹ pé àwọn ò lọ school, oríta ló máa ń jókòó sí, wọ́n máa rán wa ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀. Ibi àwọn nǹkan tí mo ti learn, àwọn mannerisms, àwọn ọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́ ìgbà tí mo kọ́kọ́ exhibit irú nǹkan bẹ́ẹ̀, inú movie Ọmọ Ghetto tó jẹ́ movie ọ̀rẹ́ mi ni mo ti ṣe. Nígbà tí a kọ́kọ́ ń sọ̀rọ̀, tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń plan nípa production yẹn, ah, ó ní o máa ṣe kinní yìí. Then mo feel pé ohun tó ti rò ní pé o ní lára Bímbọ́, o ní, so ìwọ ló máa ṣe. Èmi wà pé, okay, kí ni kí n ṣe? Ìgbà tí mo kéré náà ni mo mọ àwọn nǹkan kan. Mo wá bẹ̀rẹ̀ sí ní lọ sí gbogbo àwọn ibi táwọn boys máa ń gather, the good boys tó máa ń gather sí, irú Evans Square mo fi ṣe lé, mo máa ń jókòó síbẹ̀, Èbúté Mẹ́ta, màá dédé lọ tọ́jà conductor láti gbọ́ oríṣiríṣi bó ṣe máa react and everything. Gbogbo ẹ̀ ni mo wá kó pọ̀ ni mo wá lò. So ohun yẹn, a ò bí mọ́ mi o, ohun tí mo mú tí mo sọ di ọbẹ̀ ni.
Tẹmú lọ́tún, tẹmú lósì, ẹ wá sọ́dọ̀ bí ó wá dowó dọ́là. Ẹ kàn fún mi lóhùn kan, bóyá òkè sí èmi àti yín fẹ́ jọjà.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin kan ti wà lẹ́nu òun náà ló ti ń lọ ẹsẹ̀.
Ẹ, àbí báwo ni
Ètò Adédoyin náà ni kò ní bàjẹ́, àjọ wà náà ló ṣáà ti mọ̀. Ìyá mi ó gallant, Ọlọ́run dá ẹ pé gbogbo nǹkan ṣe kí ni ó, ẹ má ń sọ̀rọ̀ jù.
Amazing. Aunty Bimbo, so látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, movies mélòó lẹ ti fi owó ara yín ṣe? Because àwọn èèyàn á fẹ́ mọ̀ pé okay, ìgbà tó bẹ̀rẹ̀, àwọn films wo á mọ̀ pé ti kópa nínú àwọn eré tó pọ̀, but tó jẹ́ pé Ọlọ́run yọ̀ǹda fún yín tẹ́ ṣe fúnra yín.
tèmi ṣe fúnra mi. Ẹ ó pẹ́ kí n tó bẹ̀rẹ̀ sí ni máa dá ṣe movie fúnra mi, because mo wà nínú àwọn tí mo rò ń pé mo máa ń bára mi sọ pé mo fẹ́ wà established dán as an actor, pé wọ́n mọ̀ mí, pé mo dángájíá, pé òṣèré ni mí, kí n tó bẹ̀rẹ̀ sọ pé kémi náà máa ṣe nǹkan fúnra mi. And that's because mo tún delve into entrepreneurship and all that, so kò jẹ́ kí n bọ̀. Mo wá gbà tí mo ṣe fíìmù fúnra mi, 2018, mo kọ́ ṣe fíìmù àkọ́kọ́ mi. Èdè Gẹ̀ẹ́sì dẹ̀ ni mo fi ṣe. Mo sọ title ẹ̀ ní Live Drama. So after that time, mo wá ṣe another movie ní 2019, Yorùbá movie. Mo ṣe méjì, mo ṣe Ayé Eré àti Olùdámọ̀ràn. Ìgbà tó wá di 2020, mo wá ṣe, mo ò tí ì parí ìyẹn torí ìgbà tá a bẹ̀rẹ̀ ní COVID hit, so mi ò lè parí ẹ̀, mi ì dẹ̀ tí ì padà sí torí iṣẹ́ ńlá ni. Èmi Nìkan ni title ẹ̀, Èmi Nìkan. Bẹ́ẹ̀ ni.
Wow. Now, irú iṣẹ́ tẹ̀ ń ṣe as a celebrity tó jẹ́ pé ẹ fẹ́ afẹ́ lè ní ẹ ní àṣírí, ẹ ní kọ̀kọ̀, bí ẹni pé àwọn èèyàn ní olúwa ẹ̀ ń gbé ilé ayé ẹ̀ fún ni.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ẹ ṣe ń cope pẹ̀lú àwọn negativity? Because ẹ lè ní kò sí.
Ah, ah.
Ẹlòmíì kan lè wà ní kọ́nà yàrá wọn, kán bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi nǹkan tó bá dẹ̀ sọ, á di àtẹ́wọ́gbà. For that kind of situation, báwo lẹ ṣe ń cope?
Ẹ ṣe rí ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, early days yẹn ló máa ń dàbí pé kí ló dé báyìí, kí ni mú rè mí ìdẹ̀ fẹ́ ṣiṣẹ́ yìí o, àbí kí lélẹ̀ nǹkan bí akọ́ sọ pé ẹ wọ́n rí mi níbì kan, ẹ bóyá èmi àtàwọn ọ̀rẹ́ mi kan lọ party kan, mò ń jẹun bá kan, àwọn nǹkan tó yẹ pé normally kò sí bí ìṣe lè ṣe dá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kí lélẹ̀, ó máa ń fẹ́ bother mi. But ṣe rí bí ṣe ń dàgbà sí nínú iṣẹ́ náà, mo fi ń ṣoṣùn, mo fi ń para ni o. Àwọn ìmíì, ok, ìgbà tí mo bímọ, torí pé ńgbà tí mo kọ́kọ́ wà ní oyún, mi ì fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ọmọ mi, mo fẹ́ make private life mi private, ṣe mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀.
So àwọn kan tí wò pé àmà rí Bímbọ́, àmà rí, kí ló ṣẹlẹ̀, nǹkan kan. Mo dẹ̀ sọ fúnra mi pé tí n bá bímọ, èmi ò ní ṣe actor tó yẹ pé mo fẹ́ bímọ, oṣù 3, mo fẹ́ padà sẹ́nu iṣẹ́. Mo fẹ́ commit sí motherhood, mo fẹ́ jẹ́ kọ́ ọmọ mi mọ̀ pé ìyá òun ó fóun time and all that.
Èmi nìyẹ́ ẹ.
So gbogbo gbà yẹn, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi, kinní kan ló ń fẹ́, kinní kan ló bímọ fún, kinní kan ló ṣe. Mọ̀ pé ẹ bá ké gbàjarè jù bẹ́ẹ̀ lọ, èmi yìí èèyàn ní sọ nǹkan kan.
But at some point, ṣe mo fẹ́ni tó wà nínú oyún tó yẹ pé wọn ò mọ̀ pé mi tí ì bímọ, wọ́n ti ń sọ oríṣiríṣi. Ó kọ́kọ́ máa get to me nígbà míì, màá wà lamẹ́ríkà, màá bẹ̀rẹ̀ sí máa dáké, màá wò pé, "Bímbọ́, kí ló ṣe ẹ́? Àwọn nǹkan ìkòsí egbògi tó jìnnà sí òótọ́ ní gbogbo ẹ̀. So why tó wá ń dà ẹ́ láàmú nǹkan nǹkan?" Bí ṣe tún pick up nìyẹn. Nígbà tí mo tún bímọ tán, tọ́mọ ti dẹni tó mọ̀ yẹ́ tó ti pé mummy, tí mo tún bẹ̀rẹ̀ iṣẹ́ mi, mo tún gbé kẹ̀kẹ́ mi, mo tún bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ mi lọ nìyẹn. So mi ì jẹ́ kó jẹ́ nǹkan tó yẹ pé ó wọ̀ mí lára àbò ó dà mí ní ìrìn àjò rú, àbí kí n máa rò pé àbí kí n fi iṣẹ́ yìí lẹ̀ ni. Mi ì fìgbà kan rò rí. Tí n bá mọ̀ pé bóyá ó fẹ́ wà overwhelming, tó fẹ́ sú mi, I take a break. I do that a lot. I take a break. Tí n bá ní brain block, màá rọra settle down, màá fúnra mi break, màá yàgò ṣe nǹkan tó yẹ kó máa mú mi lára balẹ̀. Tí n bá dẹ̀ ti ṣe tán, I get back to it.
Ẹ tún padà sẹ́nu iṣẹ́.
Nǹkan tí mò ń ṣe nìyẹn.
Lẹ́ẹ̀kan nú ọ̀rọ̀ yín, ẹ ní yàtọ̀ sí kẹ́ ṣiṣẹ́ tíátà, ẹ tún ń ṣe iṣẹ́ okòwò.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tẹ̀ ń tà?
Mò ń ta àwọn wine. Mo máa ń supply wine fún àwọn fún àdáni àbí ẹ fẹ́ fi ṣe party ni.
Party.
Mo dẹ̀ máa ń taṣọ, irú àwọn nǹkan tẹ́ wọ̀ yìí. Mò ń ta ní táì tí ìràn ni o. Mò ń ta tọkùnrin, mò ń ta tóbìnrin lóríṣiríṣi, àǹkárá, léèsì ni. Nǹkan tí mò ń ṣe nìyẹn. Àmọ́ baby kan wà nílẹ̀ báyìí.
Ṣé ká wá sọ pé iṣẹ́ tíátà ò pé?
Rárá rí o, iṣẹ́ tíátà pé o, fún ẹni tó bá fi gbogbo ọkàn ẹ̀ sí, tó dẹ̀ ń ṣe dáadáa, tọ́lọ́run dẹ̀ ti gbàdúrà ẹ̀, tó yẹ pé wọ́n mọ̀ iṣẹ́ tíátà pé. But fúnrú èmi, ìyá mi, ẹni tó máa ń ṣokòwò ní láti kékeré, òun ló bẹ̀rẹ̀ iṣẹ́ wine yẹn. Nígbà yẹn tí bá dé láti school, shop wọn ni máa dúró sí, máa bá wọn tà. So mo dẹ̀ mọ̀ pé èmi tẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń wò mí ẹ̀, bí ọkùnrin ni mo rí. Akitiyan mi ń ṣe bí obìnrin pa kó mọ́ yà mí lẹ́nu pé mo jẹ́ ẹni tọ́lọ́run ṣàánú tẹ́ pé mo bímọ, because àwọn ọkùnrin lọ̀rẹ́ mi. So máa pé èmi tẹ́ pé mo ti mọ irú iṣẹ́ yìí tí n bá ń ṣe, ọkùnrin dẹ̀ láwọn kan wọ́n máa ń consume ẹ̀ jù. So Ọlọ́run bá mi ṣe, nígbà tí mo bẹ̀rẹ̀ sí níta, àwọn náà ló ń bá mi ṣe, àwọn ló máa bẹ̀rẹ̀ fún supply. Ẹlòmíì mo supply báyìí, ẹlòmíì bá ṣe party ni o nínú compound wọn, àbí wọ́n fẹ́ ṣe big party, máa supply. Ohun tó jẹ́ kí n máa ṣe nìyẹn.
Nǹkan tẹ́ gbọ́njú bá òun náà lẹ ń ṣe.
Ni mò ń ṣe. But ṣé rí tí aṣọ, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ń ta aṣọ, mo mọ̀ pé mo love láti máa look good. Nǹkan tí mo like ni. Mo dẹ̀ mọ̀ pé tí n bá ń ṣe, tèmi náà ń faṣọ sára, báwọn èèyàn máa ń rí i pé àbí mo máa like aṣọ, ń bolo ti get. Ah, ìgbà tí mo máa kọ́kọ́ direct àwọn èèyàn sáwọn tí mo ti rà, mo kọ́ tó yẹ pé ó pọ̀ bẹ́ẹ̀ táwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi, "Bímbọ́, ó máa nídìí owó, ó jẹ́ máa bẹ̀rẹ̀ sí ń tà." Bí ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn tí mo náà ń tà.
Now, back to motherhood. How has motherhood been for you?
In one word, I can say one of the most beautiful things tó ṣẹlẹ̀ sí mi nìyẹn. Because kí n tó dẹni tèmi náà rí tèmi gbẹ́jọ́, mi ò really ṣẹni tẹ́ pé mo máa ń bọ́mọ ṣeré àbí máa ń ṣeré. Mo love ọmọ, but mi ń ṣẹni tó really máa ń look out fún wọn. But ìgbà tí mo bí tèmi, mo ṣẹ̀ wá mọyì ọmọ. Mo rántí pé ńgbà tí mo kọ́kọ́ bímọ, ìyá mi ni mo kọ́kọ́ pè. Ńgbà tí lẹ́yìn tí mo ti tá ọ̀dà sọ́lọ́run, tí mo jí sáyé báyìí, mo pè ìyá mi, mo ní pé ṣé bí ọmọ bíbí ṣe rí rèé tẹ́yìn dẹ̀ bí mẹ́jọ? Ah, mo kí mo yìn, ó bá bú mi, ó bá rẹ́rìn. Wọ́n lóun náà ló ti bẹ̀rẹ̀ owó ẹ̀ yẹn. So I'm enjoying it every day by day and I'm learning. Ẹ̀wọ̀n ṣe mọ̀, wàá máa, èèyàn kì í gbọ́ tán díẹ̀. Bó ṣe ń bí ló ṣe máa, bó ṣe ń dàgbà sí ló ṣe máa mọ bó ṣe ń ṣe, but I'm enjoying it. Absolutely loving motherhood.
Olúwa ṣeun. Ọlọ́run wà ní ṣe lóhun nìkan.
Àmín. Lágbára Ọlọ́run.
Á lọ́wọ́ rí lẹ́yìn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọkọ yín ṣé industry ọkọ yín ṣé industry ni wọ́n wà, àbí ẹ ìfẹ́ jẹ́ kán wà ní closet?
Nígbọ́? Ṣe rí ọ̀pọ̀lọ́ ní tá bá débi òrùka fò.
Ká fò ó. Ká fò ó.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Bímbọ́, ká fò bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Àǹtí Bímbọ́ ní ká fò ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, adé àwa náà adé fò ó. Ẹ jẹ́ ká fi tiwa ṣe tiwa. Yes, nígbà míì kì í ṣe gbogbo nǹkan la fẹ́ káwọn èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí pé a wà lójú ayé, a jẹ́ ẹni tó mú inú àwọn èèyàn dùn, kò mí ìpá wa náà ò ní private life tiwa.
Àṣẹ.
And if you want to keep it like that, amazing. Ẹ má lọ síbì kankan, ètò Adédoyin yìí ń tẹ̀síwájú.
Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wo àríyá.
Ẹ káàbọ̀ padà sórí ètò Adédoyin. Ìpele ní ayé àtijọ́, Àǹtí Bímbọ́, òun la wà ní ìsìn tá a fi ń dára wa lẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ nípa àṣà, ìṣe àti èdè Yorùbá, ká fi lè máa gbé lárugẹ, ká má jẹ́ kí ó parun, nítorí àwọn kan ní Yorùbá ńkọ́ á tó parun. Ẹ wojú amóhùnmáwòrán yín. Kí ni orúkọ tí wọ́n ń pe nǹkan tá à ń wò yìí?
Egúngún ni nà.
Kí lorúkọ eégún náà?
Orúkọ àwọn eléyìí?
Wọ́n máa tẹ bá tó bá ká ní ẹ rí ẹ̀yìn wọn ni.
Tó máa
Wọ́n máa ẹ ó lórúkọ tó ń pè wọ́n.
Wọ́n máa ń ní kíní tó máa ń tóbi báyìí. Gẹ̀lẹ̀dẹ́.
That's it.
Gẹ̀lẹ̀dẹ́.
Ẹ ní apá abo ní ilẹ̀ Yorùbá ni a ti máa.
Gẹ̀lẹ̀dẹ́, Ẹ̀gbá àbí Ẹ̀gbádò lọ ti ń rí gẹ̀lẹ̀dẹ́ náà. Ẹ̀gbá.
Ṣé ẹ̀ ń bi mí ni àbẹ́ mọ́?
No, mo mọ̀, Ẹ̀gbádò ni, àwọn Ẹ̀gbádò ló máa ń gbé gẹ̀lẹ̀dẹ́.
Ni wọ́n máa ń gbé gẹ̀lẹ̀dẹ́.
Yes.
Ẹ òótọ́ ni, Ẹ̀gbádò ni wọ́n máa ń gbé gẹ̀lẹ̀dẹ́. Wọ́n dẹ̀ máa ń ṣe ọdún wọn ní ọdọọdún. Every year, it's an annual event tí ó fi jẹ́ pé wọ́n fi máa ń súre, wọ́n á fi wúre, wọ́n á fi súre fún àwọn ènìyàn nípa.
Ìyẹn ni mi ò mọ̀. Ọmọ kan máa ń ṣe.
Wọ́n máa ń ṣe láti fi, wọ́n máa ń pè wọ́n ní àwọn ìyá mi. Nítorí wọ́n máa ń múra bí obìnrin. Understand? Ìdí wọ́n á nídìí, wọ́n á wé gèlè, wọ́n á so aṣọ máyà.
That's true.
Wọ́n fi máa ń súre kí ìlú bá lè rójú, kó bá lè tùbà, kó bá lè túṣẹ.
Tùbà,
Gẹ̀lẹ̀dẹ́. Ah! Ẹ̀yin olólùfẹ́ àti Bímbọ́, kí ni kí n fún wọn? Nítorí wọ́n gbà ìbéèrè méjì náà ni èmi ni mo kàn tún fi ẹlẹ́ẹ̀kẹta kún. So mi ìwà ní jẹ́ kẹ́ ẹ kó gbogbo marks mi lọ.
Ah, ẹ tún fẹ́ béèrè mí ni.
No, kò ń ṣe pé bóyá bí béèrè bọ̀ fẹ́lẹ̀ yìí, màá kàn fún yín ní 9. Tí n bá fún yín 10, á dàbí ẹni pé gbogbo mark mi ò ní kankan.
Fair enough. Thank you.
Ẹ ṣé.
Yes.
Now, Aunty Bimbo, fún the younger generation, especially àwọn tí wọ́n ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, because for every guest tán bá wá, èmi máa ń fẹ́ kàn fún àwọn tí wọ́n ń wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ní words of advice. Ìgbà tẹ́yìn náà bẹ̀rẹ̀, ẹ kàn sọ ní ìṣẹ́jú bíi mélòó kan ni. I'm sure it wasn't that easy.
Mo rántí pé ṣe mọ̀, ayé òde ìsìn báyìí, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wá tí mo sọ, mo ní a lot of àwọn tí mò ń rí ń sìn, wọ́n ṣàfẹ́ gbọ̀nà ẹ̀bùrú láti débẹ̀.
Wọ́n fẹ́ blow.
Wọ́n fẹ́ blow. Kò dẹ̀ rọrùn bẹ́ẹ̀ àti lè blow. Àti lè blow easy, but àti lè stand blowing. Ẹ tí wọ́n lè sọ òyìnbó yẹn bẹ́ẹ̀ yẹn pé ẹ wọ́n mọ̀ pé àti gòkè kọ́ ló jà, bí kò pé àti dúró sókè.
Àti lè Dúró sókè yẹn.
So hard work is important. Ṣe rí, gbogbo nǹkan ló kó pọ̀. Tó bá mọṣẹ́ ṣe, tó ní talent tá à ń pè ní ẹ̀bùn, ìyẹn ní kọ́kọ́. O tún gbọ́dọ̀ ní ìmọ̀ wàáwù, o tún gbọ́dọ̀ ní ìtẹríba, o dẹ̀ gbọ́dọ̀ tún wá kún iṣẹ́ yẹn, o tún gbọ́dọ̀ tí wọ́n á ní wá kún láti máa ṣe researches láti lè get better.
Kò má believe pé ìwọ nìkan ló gbọ́n jù.
Pé àbí àwọn kan máa tẹ̀ sọ pé mo ti mọ̀ mí náà, ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni. O tún gbọ́dọ̀ ní Ọlọ́run pàápàá. Ó wà important. Gbogbo àwọn nǹkan tèmi tọ́lọ́run fi ń bẹ́ mi ṣe nìyẹn. Màá níbẹ̀ lọ́run, mo máa practice. Even gan tí n bá ti gba script tí mo ti mọ̀ pé mo ti ń ṣe, at least I can say that mo ti ṣe over 80 scripts. Let me just say that in the I've started, I mean, acting like close to 19 years now, and mo lè sọ pé mo ti ṣe over 80 scripts. Tí n bá sì gba script lénìí, mo sì tún practice. Kò ṣe pé torí mi ò mọ̀ ṣe.
Ẹ rò pé mo ti mọ̀ jọ.
Àbí ó ti tán. No, I keep getting better because iṣẹ́ náà ó ń pẹ̀ka sí ni. So tó bá ti dúró lórí àwọn nǹkan tí mo ti mọ̀, wá kọ́ rí pé ohun táwọn ọmọ mi ń ṣe ń sìn, tó ń create new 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 character fúnra wọn, ìwà wà ń bẹ̀rẹ̀ máa ṣe a kò ti dàgbà. Kò sí ní tó jọ o, kò sí ní tó jọ. You need humility, you need adẹ ní láti máa tún máa bára wa ṣe. Àwọn kan wà tẹ́ pé wọ́n fẹ́ bára wọn ṣe, wọ́n fẹ́ bára wọn, fẹ́ mingle, wọ́n fẹ́ ṣe anything.
Kí lẹ rò pé ó tiẹ̀ fà yẹn? Kí nìdí?
Ṣe rí, nǹkan tí mo notice pé àárín àwọn obìnrin ló pọ̀ sí, àárín àwọn obìnrin tẹ̀m̀bẹ̀lẹ̀kú ọ̀tẹ̀ lórí kíni ná. Ṣe rí, ojú ọ̀run yìí, ó tẹ̀yẹ fò láì farakanra. Ọlọ́run tó ṣe ìràwọ̀ lójú sánmọ̀, ó ṣe wọ́n tí gbogbo wọn dẹ̀ ń glitter, tí kan ò dẹ̀ dí kan lọ́wọ́. Kí ló wá dé táwa ẹ̀dá èèyàn máa rò pé ẹ ìgbà tó ń ṣe kinní kan, kò sí ní tó jọ? As a matter of fact, tí ẹ bá kóra yín pọ̀ gan ni wọ́n ní kó dùn, kó pọ̀, kó ṣe kíni, kó pẹ́, kó bá lè yẹ. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ bá mi parí òwe. Ṣé ti understand? So I think that for the younger ones, you can even merge. Ẹ jọ ṣe production, kó jọ yẹ yín, kẹjọ jọ kẹ fi ran ògo ara yín lọ́wọ́ náà ni. Kò sí ní tó fi ń ṣèyàn. And stop thinking that pé tí bá bẹ́ẹ̀ ni í ṣe, ó lè paná ògo àbá ṣe kíníkan kíníkan. Those are àwọn tó wà myopic ló máa ń ronú bẹ́ẹ̀ yẹn.
Láròjinlẹ̀.
Tí wọ́n láròjinlẹ̀ ló máa ń ronú bẹ́ẹ̀ yẹn. It's not. Ìwọ ṣáà mọ Ọlọ́run ẹ lọ́kàn, kó dẹ̀ máa sìn bó ṣe lè sìn, kó dẹ̀ wà rooted nínú iṣẹ́ ló bá tàn. Ọlọ́run á dẹ̀ gba gbogbo ògo.
Àmín. Ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹnu olólùfẹ́ wa, Àǹtí Abímbọ́lá ọmọ Thomas. A fẹ́ lọ on a break nísìnyí, tá a bá máa padà dé, a wá bọ́ sí ìpele àríyá, torí mo mọ̀ pé onífàájì ni Àǹtí Bímbọ́.
Ó ti lọ. Ọlọ́run mọ̀, mo ti ń dúró tipẹ́.
Ọlọ́run mọ̀. Ẹ ti dúró tipẹ́. Ẹ ó yá, ó yá.
Abẹ̀ sí ń túra ká.
Ètò Adédoyin yìí ń tẹ̀síwájú.
Wo àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Adédoyin. Ìpele àríyá òun la wọ̀ báyìí nísìnyí. Àǹtí Bímbọ́, mo mọ̀ pé ó ní fàájì ní. Gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́ ni tó lólùfẹ́ méjì bá pàdé, ṣe mọ̀ pé six máa gé four ni Àmọ́ra wa.
Ó yé mi, ẹ mo understand.
Ẹ́? Now, tẹ́ ẹ̀ bá sí lóko iṣẹ́, irú orin wo lẹ máa nífẹ̀ẹ́ sí láti gbọ́?
Tá bá ti ríra wa. Ṣe rí olórin kan tí Pàṣọ kọ tí mo máa ń like gan, tó yẹ pé ńgbà míì tí màá tí mọ́mí mi bá ń ṣeré àbí bá kó rí wọn wú, òun ni máa ń kọ fún wọn.
Ó yá, ẹ má rí kọ́ o, ẹ fún mi ní mic tó yẹ gbà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ dìde, ẹ dìde. Mo mọ̀ pé mọ́mì náà ń wo program yìí báyìí nísìnyí.
Mi máa fi Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjì àti ó jẹ́ kẹ̀wù ó kàn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Àdìjà Kúbúrà, my mama. Torí tó bá sí togi láfẹ́ máa pè lẹ́kọ̀ọ́. Àdìjà Kúbúrà, ó ṣeun gan-an. Olúwa dúró tì mí ẹ̀. Àgèrè ẹlẹ́sẹ̀ kan.
Kàkà kó ṣubú ara ló ń gbà tó.
Kò sí ẹ̀ o.
Àgèrè ẹlẹ́sẹ̀ kan sí a. Kàkà kó ṣubú ara ló ń gbà tó. Kò sí yan, kò sófo,
Kò máta.
Kò sófo.
Kò sí ẹ̀.
Ó yá, àǹtí àgbẹ̀.
Àǹtí Àgbẹ̀kẹ́. Àǹtí Àgbẹ̀kẹ́.
Àǹtí àgbẹ̀.
Àǹtí Àgbẹ̀kẹ́.
Àǹtí Àlàkẹ́.
Àǹtí Àgbẹ̀kẹ́.
Àǹtí Àlàkẹ́. Àǹtí Àlàkẹ́. Ó yá, pàkúrú wọn kó jó dáadáa, kó jó dáadáa, kó pàkúrú wọn. Pàkúrú wọn kó jó dáadáa, kó jó dáadáa, kó pàkúrú wọn. Mikú mi gbé mi dá. Mikú mi gbé mi dára. Ọmọ ẹlẹ́ ló lè tó yìí, ọmọ ẹlẹ́ ló lè tó yìí. Ṣeṣe lójú ọmọ mi, ṣeṣe lójú ọ̀la mi. Mikú mi gbé mi dára, mikú mi gbé mi dára. Bóyá sexy baby.
Sexy baby.
Bímbọ́ sexy baby. Ó pọ̀, ọmọ ẹlẹ́ yóò bàjẹ́, ọmọ ẹlẹ́ yóò bàjẹ́, ọmọ ẹlẹ́ yóò sì pọ̀, ẹlẹ́ yóò sì pọ̀. Ó túbọ̀ yìí sexy baby, baby sexy baby. Ọmọ ẹlẹ́ yóò bàjẹ́, ọmọ ẹlẹ́ yóò bàjẹ́. Bó ṣe ń jó, ó lè dájà sílẹ̀
nílé ijó.
Yéyéyéyé, bó ṣe ń jó, ó lè dájà sílẹ̀ nílé ijó. Ọmọ ẹ̀dá ẹ̀ máa ẹ̀dá.
Tábọ́ lọ́wọ́ àwọn
Olówó òníṣọ̀nà. Ọmọ àṣírí ẹ̀ máa lò. Àlùbáríkà lójú lọ́wọ́.
Wow. That was it.
Abímbọ́lá.
Jesus That was beautiful.
Ah! Kọ́ má tí ìgbé máìkì fún yín ni.
Kò yé mi o.
Ó ga jù. Ẹ ṣé.
Thank you.
Whoa. Left for me, mi tí ì fẹ́ kẹ́ lọ. But then, time waits for no man.
That's true.
Láti iléeṣẹ́ Real Drive, wọ́n ní ká fún yín lélẹ̀.
Wow. This is beautiful. Ẹ ṣé gan-an ni, mo dúpẹ́ o. Ah ah, so nice. Ìsinsìnyí máa lọ ṣe.
Bẹ́ẹ̀ni.
Wow. Thank you so much.
Thank you.
Ẹ ṣé, mo dúpẹ́. And this is for me as well.
Yes, láti iléeṣẹ́ Pillow Comfort, Abiola Baby Stores, Dúpẹ́ Cosmetics, Complete Figure Jewelries, Classy D Fabrics. Ah, ẹ wò.
Gbogbo nǹkan pọ̀ mbẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ilé-iṣẹ́ yín ò ní jóná o. Mo ṣe tún máa pè mí lẹ́ǹkan sí kí n wá rẹ̀ o.
Bó bá ń pè yín ní gbagba, mo sure pé màá máa jẹ wá.
Màá máa jẹ́. Thank you so much.
A dẹ̀ máa máa rí yín bá lágbára Ọlọ́run.
Thank you.
Èmi náà fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn iléeṣẹ́ tí wọ́n ti ń support wa látẹ̀yìn. Àwọn iléeṣẹ́ bíi Brand Claron Couture, àwọn ni wọ́n rán aṣọ tí mo wọ̀ yìí.
Ó dẹ̀ beautiful.
Thank you. Complete Figures Jewelries, wọ́n máa ń ṣe mí lẹ́ṣọ̀ọ́ lọ́lọ́kan òjọ̀kan. Abiola Abebi Stores, Dúpẹ́ Cosmetics tí gbogbo wa mọ̀ sí Alájà Ṣáínṣáín. Adúpẹ́ lọ́wọ́ yín. Ìjẹ̀bú Láwà, Classy D Fabrics, Comfort Pillows, ẹ ṣé gan ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ kú àdúrótì, iná ò ní tọ́wọ́ yín lágbára Ọlọ́run. Òkè òkè lọ́wọ́ afúnni gbé, òkè òkè ni ọwọ́ yín máa máa lọ, iléeṣẹ́ yín ò dẹ̀ ní jóná. Thank you so very much. And bíbọ̀, ẹ jẹ́ kí n sìn yín.
The emperor, the conqueror, the champion, the lion is here. The emperor, the conqueror, the champion, the lion is here. Uzabu, zabu, hey, hey. One more time. The emperor, the conqueror, the champion, the lion is here. The emperor, the conqueror, the champion, the lion is here. Uzabu, zabu, hey, hey.
Tó dùn tó lárinrin, ètò Adédọ́yìn.
Ọ̀rọ̀ ṣùnùkùn látẹnu Adédọ̀yìn. Àwọn Yorùbá máa ní àìgbọ́fálà àwòkè, ifá kan ò sí ní párá. Ẹ jẹ́ ká ṣe àpèjúwe kékeré. Bóyá ọmọ tó wà lẹ́nu ìkọ́ṣẹ́ ni ẹ́, tó wá wòye pé ọjọ́ kan ló fẹ́ di ọ̀gá, o ò fẹ́ farabalẹ̀ láti kọ́ iṣẹ́ ní àkọ́yè, ní àkọ́yanrantí, àmọ́ o fẹ́ di ọlọ́lá, o fẹ́ dọlọ́lá. Ṣé ìwọ ìmọ̀ pé àbùjá kan ò sí lọ́rùn ọ̀pẹ? Nǹkan tá a bá fara kọ́, tá a bá fẹ̀mí tì, tá a bá ní sùúrù pẹ̀lú, a lè dọ̀gá lójijì o. Ifá kan ò sí ní párá o. Ẹ jẹ́ ká fara balẹ̀, ká tọ ibi tó yẹ ká tọ̀, ká ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe láti di ọlọ́lá, láti di ọlọ́lá pẹ̀láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Àní ṣìṣe, àní ṣìjẹ, àní ṣílẹ̀tẹ̀. Adédọ̀yìn ń dágbére láyọ̀.
Yeah. Come on. Come on. Come on. Come on. One more time. Come on. Uh-huh. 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 Guitar boy. Guitar boy. If you see mommy water, eh. If you see mommy water, never, never you run away. Eh, eh, never run away, Afro Sonic. If you see mommy water, eh. If you see mommy water, never, never you run away. Eh, eh, never run away, Afro Sonic. Ó wá ní ọmọ mi ṣeun rere tí á dára o. Ọmọ mi ṣeun rere tí á dára o. Ọmọ mi ṣeun rere tí á dára o. Adédọ̀yìn, ọmọ mi gbọ́ tèmi tí á dára o. Ah, ìyá mi máa ṣeun rere, gbàdúrà fún mi. Bàbá mi máa ṣeun rere, gbàdúrà fún mi. Torí bọ́mọdé bá hùwà burúkú, wá ní ìyá ẹ̀ lọ́kọ. Bọ́mọdé bá hùwà burúkú, wá ní bàbá ẹ̀ lọ́kọ. Hey! Ìyá mi fọ̀nà tó dá mi láàyè. Bàbá mi fọ̀nà tó dá mi láàyè. Torí ayé tí mo wà yìí kò máa yé mi o. Ẹ̀yin ni Ọlọ́run kejì mi láàyè. Hey! Ọmọ mi ṣeun rere tí á dára o. Ọmọ mi ṣeun rere tí á dára o. Ah, ọmọ mi ṣeun rere tí á dára o. Ọmọ mi ṣeun rere tí á dára o.
Kájọ máa ṣàríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédọ́yìn.
Sọgbọ́dọ̀ ní dúró arẹwà, àdúmọ̀dán, obìnrin rọ̀gbọ̀dọ̀. Adédọ́yìn lẹ́ o, agbára ọmọ Gẹ̀ẹ́sì kákó.
Ètò Adédọ́yìn. Olórin, eléré, àwọn ìràwọ̀. Ètò Adédọ́yìn. Adarí òṣèlú agbáṣà lárugẹ. Ètò Adédọ́yìn. Agbóyìndé